Fọ́ igbá ayé.
Mo fọ́ dànù.
Ẹ tó fọ́rú ẹ̀ lánàá òsì láyé mọ́.
Ẹni tó fọ́ lánàá nìyẹn.
Ẹ tó fọ́ níjẹta ti dòkú.
Ẹni tó fọ́ níjẹta nìyẹn. Èmi tí mo fọ́ lónìí mo wà láyé, mo dẹ̀ sí mo wà láyé, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Kí ló dé tó wò mí?
Ẹ wo, ẹ má bá mi sọ rárá. Èwo ni kílẹ̀ ń bá mi sọ? Mo fẹ́ lọ gba contract, ẹ ní kí n má lọ gbà. Wáyé kí ló dé? Iṣẹ́ rẹ fẹ́ máa gbégi dínú ayọ̀ mi.
Ọlásùnkànmí, mo sọ fún ẹ pé kó má sign contract. Oyè létí ikún, ó yá di tí ò dá mi lóhùn. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń bá sọ̀rọ̀ tí ò bá ti ń gbọ́ nǹkan tójú wọn máa ń rí, ojú ẹ̀ á rí lé ní.
No way! No way! Wúrà mi kí ló kúrò.
Àṣẹ wọn kan sáà.
Gba etí ẹ̀ tó bá tó kí lọ́ra sí.
Ìgbà tẹ́ni tí ń pe wúwà wúwà, òun náà tí mo ti mọ̀ pé òṣì ara ẹ wà nínú ilé.
Ta ló ṣe èèyàn fẹ́ sign contract tó máa fẹ́ ṣe ní owó ńlá, kó dẹ̀ kọ́ bọ̀wé, kó dẹ̀ bẹ̀rẹ̀.
Irú ayé wo ló wà yìí? Ká tiẹ̀ gbà pé o ṣerun sórí, kò ń ṣe gbogbo ẹni tó bá ṣerun báyìí ní criminal. Bọ́ sìgá tó wá gbé sẹ́nu tó fi ń rìn kiri láàárọ̀ kùtùkùtù yìí, kí ni ká ti pè yẹn náà?
Sìgá tèmi ń fa, èmi fi ń catch cruise ni.
Dẹjọ́.
Mọ́mí, ẹ̀ dáhùn, ṣé ẹ ti ṣetán náà ni? Mọ́mí!
Arínájà lóko yìí o, èmi ni mo wá sọ́dọ̀ yín tí mo gbá wọ̀yẹ́ ọkọ rẹ wọ̀ wá mú ọ lé o.
Ẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé sí àwọn kí ni mo ṣe?
Mo fẹ́ gbẹ̀mí rẹ ni.
Ẹ má pa mí, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀?
Yeah, ah, ah. Mama told me say what goes around come back around. Ayé ń sáré lọ, ayé ń sáré, ta ló lè báyé? Ayé ò lọ bí ọgbà ìbọn, ìgbà ò lọ bí òréré. Ayé ń yẹ ní ká ṣọ́ra, gírígírí ò ṣayé. Yeah, ojú inú mi, ojú inú mi, ojú inú bá ń fọ́ bàìbàì ní títa yóò máa. Kó rí inú mi kó má bàa tó lè mí jẹ́. Yeah, mama told me say what goes around come back around. Ayé ń sáré lọ, ayé ń sáré, ta ló lè báyé? Báyé ń yẹ ní ká ṣọ́ra ká má bàa ṣubú. Gbogbo tó ń dọ́kọ́ ni rọ́ mi máa yọ láyọ̀. Àgbọ̀kúkú òjò lámì ọgbàdànù wá padà wá tẹ́. Ojú inú, ojú inú, ojú inú bá ń fọ́ bàìbàì ní títa yóò máa. Hey, Mama tell me say what goes around come back around. Mama tell me say what goes around come back around. Mama tell me say what goes around come back around. What goes around come back around. What goes around come back around. Yeah, ah, ah.
Kirikiri ò ṣayé. Yeah. Ojú inú mi, ojú inú mi, ojú inú bá ń fọ́ bàìbàì ní títa yóò máa wò. Kó rí inú mi kó má bàa tòde mi jẹ́. Yeah, mama tell me say, what goes around come back around. Ayé ń sáré lọ, ayé ń sáré, ta ló lè báyé? Báyé ń yẹ ní ká ṣọ́ra ká má bàa ṣubú. Gbogbo tó ń dọ́kọ́ ni rọ́ mi máa yọ láyọ̀ jù. Àgbọ̀gúgú òjò lámì ọgbàdànù wá padà wá tẹ́. Ojú inú, ojú inú, ojú inú bá ń fọ́ bàìbàì ní títa yóò máa wò. Hey, Mama tell me say, what goes around come back around. Mama tell me say, what goes around come back around. Mama tell me say, what goes around come back around. What goes around come back around.
Try láti rántí ó dà nípa gbàgbé nǹkan.
Bóyá ok, ó ní milk.
Ah, milk nǹkan. Mo padà mú o. Wá padà mú milk. Bóyá máa padà ní láti lọ mú milk.
Yeah, sorry, ibo làwọn street yẹn wà?
The other side.
Other side, okay.
Ó dà nípa ti gbàgbé.
Hello?
Mi ò mọ̀.
Hello?
Hi, Kenny! Hi, good to see you.
How you doing?
I'm good. Welcome.
I'm good.
Ah, pẹ̀lẹ́ fún ọjọ́ mẹ́ta, ojú ẹ̀ rè. Ìwọ ó ti máa fẹsẹ̀ gbá gbogbo àdúgbò àwọn ọmọ àdúgbò wọn ti dá ẹ mọ̀. Kenny, oh sorry, my bad. This is my friend. Èyí mo fẹ́. This is Kenny. A very nice guy. But bó ṣe wà yẹn. Ah, gbogbo ẹ àwọn ilé.
Actually, Torí money never say that spirit. But I love it. Good to see you.
Ah, no, ṣé kí n sáré padà mú mi ẹ̀ mọ́ síbí mi o.
Ẹ mú milk yẹn.
Yeah.
Okay.
Yeah, sorry. Èyí mo fẹ́ ọ̀rọ̀ Kenny orúkọ mi. Actually, ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n mi. Ìjìnlẹ̀ yìí lákì wọ́n lójú orogún èjì lójú ìyá ẹ̀. Bẹ́ẹ̀ kíṣù bẹ́ẹ̀ kẹ́sẹ́ wọ lákìsà.
That's nice.
Lójú ìyá actually, I like to do that.
Yeah. If love is a crime, I just wanna be a victim. Eré ìfẹ́ ló ń wò mí ṣe ìrìn àjò ìfẹ́ ló wù mí. I can understand the rhythm of love.
Okay, so èló ló wà? Huh? Okay. Ó yẹ pé bá. Oh, sorry, sorry, sorry. Ó yẹ pé Yeah.
9032 68.
Okay.
Welcome.
GT àbí?
Yeah.
Okay. Ẹ o, ó ti lọ.
Okay.
All right, thank you.
Thank you. Thank you.
You're welcome.
I can understand the rhythm of love. Baby, sing it louder.
Babes, I'm on my way, yeah?
Yes, baby. I'll see you 300K, okay? Yeah. See you next time. All right. Bye.
Àǹtí, n tẹ́mi tẹ́ fẹ́ béèrè báyìí ni pé ṣé Ìkòyí là ń lọ báyìí ní àbí Lẹ́kì? Torí orúkọ méjèèjì yẹn lẹ ti dá ní etí mi bá ṣe ti ń lọ yìí.
Ìkòyí la máa kọ́kọ́ lọ. Yeah. Bọ̀bọ́ Ìkòyí yẹn, ṣúkẹ́ṣúkẹ́ lòun máa ń ṣe tí ó bá ti ṣe tí wọ́n ti gba tọwọ́ ẹ̀ kalẹ̀.
Ti ṣe súkẹ́súkẹ́, á tún sanwó.
Bẹ́ẹ̀ ni o, Ṣẹ̀dẹ̀ rí tí Lẹ́kì yẹn tiẹ̀, ìyẹn like TDB, ìyẹn like.
Ẹ̀gà. Èwo lẹ tún pè TDB?
Ẹ já sí till day break ni.
Till day break?
Bẹ́ẹ̀ ni o.
Till mama call. Ah, ah, ó ga pẹ́pẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Ó máa ra Èkó pẹ́pẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́.
Ah, mo láìpẹ́ orin tẹ̀sẹ̀ kan tó yìí sí.
Ah, orin tí àwọn àgbà ọ̀jẹ̀ fi ló gbà ni ẹ̀.
Ó dùn gan.
Ah, wọ́n ní pẹ́pẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Ó máa ra Èkó pẹ́pẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Òun àyàn, òun àyàn.
Hello, baby. Yeah, I'm okay. And you? You want me to come to Abuja? Yeah, it's fine, it's fine. But you know my money is 300K. You know that? I don't get it. 200K for what? Oga, kò ṣe dànù jọ. Baby, àwọn aláwìn.
Ṣé 200K ni àwọn yẹn?
Bẹ́ẹ̀ni o, 200K ni o.
Ó gbà láti sọ 200K.
Bẹ́ẹ̀ni, tí mo fẹ́ fi 200K ṣe.
Ó kéré fún tiyín àbí?
Ah, ó kéré o. Wọ́n bá fún mi ní 300K mi pé mi lọ anywhere.
Ga o.
Ah, èmi tó jẹ́ pé èmi lọmọ tó ń sọ nígboro.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n kó mi jẹ rush rush.
Rush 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 rush. Ìyá ó dà ó ga kò ní séwu.
Bẹ́ẹ̀ni o.
Ọlọ́mọ nọ́mbà ilé everybody. Alógbóntilẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ìgbà mélòó la lò láyé?
Lélẹ̀ báyìí.
Ìgbà mélòó la lò láyé? Téèyàn ní ìjayé orí ẹ̀ kò ṣe.
Máa jayé orí mi pẹ́pẹ́pẹ́
Bẹ́ẹ̀ ni. Ẹ̀ka gbà tó dé kó tó di pé gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí kó tó di pé gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí lami.
Ah, kájẹ ìta fẹ́ jẹ nínú ayé náà.
Ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀. Mo gbádùn, mo gbádùn, ah, mo gbádùn.
Louder. Baby, sing it louder. Yeah. If love is a crime, I just wanna be a victim. Eré ìfẹ́ ló ń wo mi ṣe ìrìn àjò ìfẹ́ ló wù mí. I can understand the rhythm of love. Baby, sing it louder. Baby, sing it louder. Yeah. Baby, sing it louder. Yeah. Baby, sing it louder. Yeah. If love is a crime, I just wanna be a victim. Eré ìfẹ́ ló ń wo mi ṣe ìrìn àjò ìfẹ́ ló wù mí. I can understand the rhythm of love. Baby, sing it louder. Yeah. Baby, sing it louder. Baby, sing it louder. Baby, sing it louder. Baby, sing it louder.
Well done.
Oh, stop.
Ah. Gbóná. Kò ṣe.
O kàn tiẹ̀ notice anything. Kí ló ń wá? So o notice anything?
Kí ni ẹ?
Kì í jẹ́ kí n tán.
Unlike this.
Ìwọ náà ni nà èyí mo fẹ́.
Okay, what's your tí mo wọ̀? Ṣé o ti rí lára mi?
Mo rí lára ẹ̀ kò yá.
Aṣọ tí mo ṣẹ̀ṣẹ̀ rà.
Oh. Kí ló ṣe?
Try and be romantic. Put it okay. At least compliment me. Ah, baby, you look nice. You look cute. You are sexy. You're cute. Aṣọ yìí fine. Say something. Ó kàn ń wò mí.
Sorry.
Just sorry.
You're beautiful.
Bàbá díjú, ó yẹ ká mọ ríran.
Is that all you have to say? Please better not like that.
Tàbá ń sọkún lónìí, ó yẹ ká mọ ríran kọjá.
Má wà mọ́ o.
Tẹ́lí rẹ̀ bá lọ lọ ńkọ́, kí la ó ṣe, kí la ó rò? Ẹni tátánù lé ní.
Ìgbà míì wà tó jẹ́ pé nǹkan tó bá wúyàn gbà mí kò kí n wú ẹlẹ́dàá yẹn. Do you understand? Ṣòrí láti ìgbà tí mo ti mọ̀ ẹ́ tí mo ti rí ẹ, tí mo máa ti ń bá ẹ sọ̀rọ̀ pé okay, ó yẹ kí mo like ẹ dé. But ìsìn kan tó máa fún mi gbà náà ni pé no, mo lẹ́yìn tí mò ń fẹ́ ọ, no, mo ní okay fine, èmi ò ní kó má fẹ́ tó ń fẹ́, èmi ò ní kó fẹ́ tó ń fẹ́ lẹ̀, but at the same time, èèyàn kí wọ́n ọ̀tà quarter, ó máa ń wọ́ rẹ̀ kọ́ rẹ̀ ni. Do you understand? My kind of person, ara àwọn hobbies mi ni making friends. Do you understand? So I love to make friends, though I don't keep all, but still, what's the big deal? Just be my friends. Kò sí wọn tó fi ń ṣe yàn. Actually, I'm so glad that, okay, eventually we're friends. And kí ni kò ń fẹ́ kó mọ̀? Sorry, mi ò mọ́kọ ẹ o. Mi ò mẹ́ni tó fẹ́ fẹ́ o. But, o miss. O máa miss. Because the guy standing in front of you here is the most romantic being in the whole wide world.
Really?
Trust me. Now listen, mo lè analyze ìmúra ẹ lójoojúmọ́ fún ẹ because I think it good. That's the truth. Mo máa ń ṣọ́ ẹ, mo máa ń ṣọ́ ìmúra ẹ tí nǹkan bá change nípa ẹ, mo máa mọ̀. You know, gbà tó máa lo àwọn tó máa lo that pink and black shadow, mo mọ̀. Gbà tó change eyelashes to the longer one, mo mọ̀.
There's something else.
When you change your nails, last week you were on blue nails. In between, you changed to green, and now you're on the light pink. I know everything.
Oh my God.
Mo máa ń ṣọ́ láti irun orí ẹ, dé irun ojú ẹ, dé ẹ̀yìn ojú ẹ, ẹ̀rín ẹ lásán.
Kí ló dé?
Mo mọ̀ gbà tó náà ẹ bá ń dùn. Mo mọ̀ gbà tí o kàn fẹ́ try láti package ẹ. You know, I know when you're stressed and I know when you're fine. It shows I take details of the one I love.
Ah, please.
Do you understand? So, it's no big deal.
Kí ló máa ṣe sí? You came too late. Ah, my mo ti ní ẹni tí mò ń fẹ́. In fact, preparation tá à ń ṣe, I think I have just few months to my wedding.
It's okay. Okay. So now, the only thing is, once we are good friends, you know, you feel we anything bad in there, do you understand? I understand putting it unfair.
Mm-hmm.
To want to love it, to not be fair. No problem. But you know what? You're beautiful. Like, no, I'm not flattering.
Stop that.
I don't mean to do that. You know, should we láti mú orí ẹ̀,
Mm-hmm.
díẹ̀ ojú ẹ̀,
Mm-hmm.
ẹ̀rín ẹ̀ lásán, aṣọ tó wọ̀, ìkànnà ọwọ́ ẹ̀, ẹ̀rín ẹ̀ lásán. Báyọ̀. Every time tí bá ti mo máa ń wò ẹ́ to details.
Mm-hmm.
Yes. Every time tí nǹkan bá change my life, I máa notice it because I'm like, this girl is beautiful. You deserve a man that will love you just the way you are. Trust me on that.
You came very late. I just can't talk with you before now.
It's all right.
But now there's nothing I can do about it.
Okay, no problem.
We can just be good friends.
Yeah, no problem.
Ọlọ́run á lè pèsè ìyàwó tiẹ̀ tó máa fine jù mí lọ, tó máa like jù mí lọ.
I mean, to good friends, friendship for life. Yeah.
Ẹ̀kọ́ làwa kọ́ láyé, fẹ́ Tó yẹ ayé báyìí. Ẹ̀kọ́ làwa kọ́ láyé. Fẹ́ni tó yẹ ayé báyìí. Ẹ̀dá tó yẹ ayé báyìí.
Hello, baby.
Yeah, hello.
Yeah, báwo ni? Oh. Ṣé mo lè pè ẹ́ later?
Ṣé o busy ni?
Mo ń ṣe nǹkan lórí fún.
Bóyá tó bá busy ká lọ.
Okay, no problem. All right. Bye.
Dọ́là kódà tọ̀nà ẹni. Ẹni tátànù lè ní. Ó lè dọ́là kódà tọ̀nà ẹni. Tá a bá ń díjú, ó yẹ ká mọ ríran. Tá a bá ń sọ.
Okay. You know that. But now let me now tell you this. Let me give you a Kọ́lé Ọkọ 101.
Okay. Okay, lecturer.
Farabalẹ̀ kò listen. Sorry, bó ṣe pé ẹ̀ sẹ́.
Yeah.
Tó a fẹ́ end call ẹ̀, ó kàn ní ẹni bẹ́ẹ̀.
Mm-hmm.
Just, all right, you can just say, ìfẹ́ mi, tó máa kọ́.
Uh-uh.
Jẹ́ kí n sáré ṣe. Sorry, ètò kan fi mú call ẹ̀ tó kàn end ẹ̀ ṣàkàlà bẹ́ẹ̀ now, ó fi fẹ́ hàn sí tó. Do you understand? Next time, wà kàn ní ìfẹ́ mi, ṣó mọ̀ nǹkan? Jẹ́ kí n ṣe nǹkan tí mo ń ṣe lọ́wọ́ ìtàn. Kí wàá ní time láti lè bá ẹ sọ̀rọ̀ because you're more precious to me.
Mm-hmm.
Just that way you will feel loved. Ṣé ìfẹ́ Love, ó ní language, ó dẹ̀ ní ìtumọ̀.
Mm-hmm.
But okay, I'll me you know, because you're going to be someone else's wife, so I don't.
Is it this thing about you that you have your ways with words, like you know how to use it.
Listen, this is fine. Actually, àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní love doctor. You know, when it comes to love.
Oh.
Baby, sing it louder.
See, ọ̀rẹ́,
Baby, sing it louder.
ọ̀rẹ́ mi tó ó láwọn ọ̀rẹ́.
Ìwọ olólùfẹ́, máa rí pé mo tọ́jú ẹ.
So báwo lẹ ṣe rìn? Ọ̀dọ̀ ẹni tó sọ pé ẹ fẹ́ lọ kẹ́ lọ ṣe card and all that nǹkan.
Ẹ wo mọ́ mi, ìrìn yẹn pọ̀, a lọ sọ́jà, àwọn ọ́fíìsì tí mo sọ fún yín gbogbo ẹ̀ náà la lọ. A lọ, ìrìn yẹn pọ̀.
Irin ìrànwọ́ ló pọ̀. So ládùúgbò gbogbo bí tẹ́lọ yẹn, o ò ráyè ya ibi tó ti máa gba your wedding invitation so that we can see and know that at least ẹyọ kan yẹn o àti wà okay with it. What is wrong with your head? Ṣé o mọ̀ wípé as a little act of indiscipline, bàbá ẹ̀ máa máa gbójúmọ́ mi ni? What is wrong with you?
Mọ́mì, mọ́mì, ẹ má dàntí mi lóhùn. In fact, agbáwájú printing press yẹn kọjá. Mo dẹ̀ sọ fún pé ká yà kárí bọ̀bọ̀ yẹn wọ́n ṣàfọ̀rọ̀. Àǹtí mi sọ pé rárá pé ká máa lọ́lé.
Ẹ́ kí ló mọ̀?
Ṣé kò ṣe kò tẹ̀sán nìyẹn?
Ẹ gbọ́dọ̀ dákẹ́ jọ.
Will you shut up? Ṣorí pọ̀ ní tìjú.
Ṣé mo kúrò ni?
Ṣorí pọ̀ ní tìjú rárá. At what age? Ṣé o ò nílé ọkọ lọ ni? Tó bá mọ̀ pé ò nílé ọkọ lọ, there is no problem. Ṣé o rò pé ọmọ kékeré ni ẹ ni? Ṣé o mọ̀ pé ọmọ tí ò da ìyá ẹ̀ ló ní ṣá? Ó dẹ̀ ń gbé ẹgbẹ́ ẹgbẹ́, ó dẹ̀ ń gbé rẹ jọlẹ̀, ń gbọ́ rẹ jọlẹ̀. Ìjọ́ ò lọ fẹ́ lọ sílé ọkọ? Did you know how old you are? Ṣé o fẹ́ darúgbó dàgbà sí bíbá yìí? What is wrong with you? Àdèmẹ́ ẹ̀ sọ̀ ń ṣagídí. Mo lọ gbá káàdì, ò gbá káàdì. Ṣé o fẹ́ ṣègbéyàwó ni? Tó bá mọ̀ pé o ṣe, there is no problem. Just tell me. Má dẹ̀ mọ̀ wípé mo ti lọ́mọ o tí ò nílé ọkọ lọ. Èmi náà dẹ̀ fọkàn sí. Má dẹ̀ concentrate lórí àbúrò ẹ̀.
Mọ́mí,
That is it.
Mommy, in fact, I'm suspecting something.
mọ́mí kò tó yẹn. Bẹ́ẹ̀ ni dákẹ́ jọ.
I'm suspecting something, mommy.
Kò sí lọ, kí ló mọ̀? Mọ́mí kò rí bẹ́ẹ̀, ẹ ní sùúrù.
Kí ló tó jẹ́ kó sọ̀rọ̀?
Mọ́mí ẹ má dà lóhùn.
Kí ló tó jẹ́ kó sọ̀rọ̀?
Kò sí nǹkan kan mọ́mí.
Ah, mo máa tó suspect lẹ́yìn. Mo ń bọ̀ wá bẹ́ẹ̀.
Mọ́mí.
Baby, sing it louder.
Náà ni máa nìṣó. Ń bọ́ ló ti ń bọ̀ níwò yìí, wo aago ọwọ́ ẹ̀, kí laago sọ?
Past 3 ni ma.
Ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Past 3. Ṣé wòyí làwọn ẹgbẹ́ ẹ̀ ń wọlé? Abíọ́lá, mo máa ń sọ fún ẹ. Jákùmọ̀ máa ń rìn di ọ̀sán, ẹni abíire kan máa ń rìn rù. Láago 3 òru ló ṣẹ̀ṣẹ̀ ń wọlé bọ̀. Ẹ́
Mummy, èmi àtàwọn ọ̀rẹ́ mi jáde ni. Ẹ mọ̀ pé weekend la wà yìí, mo rò pé ní dẹ̀ ní Friday. A lọ gbádùn ara wa ni.
Ẹ lọ gbádùn ara yín, ìgbádùn yẹn ò sí nínú ilé. Tẹ́bẹ̀tẹ̀ wá lọ gbádùn, aago 3 òru ló yẹ kó ṣẹ̀ máa bọ̀.
Mummy, ẹ wò, ẹ jẹ́ kí n enjoy ara mi. Ẹ jẹ́ kí n jayé orí mi. Yes, old school lẹ́yìn, new school dẹ̀ lèmi.
Yes. Màá tún tún ẹgbẹ́ ẹ máa gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹyẹ, máa gbà mí kẹ́ ẹ.
Mummy, torí pé mo ṣì wà lọ́dọ̀ yín ní time yìí ló jẹ́ kẹ́ máa ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí o. Mo mọ nǹkan táwọn ẹgbẹ́ mi ṣe níta, mummy o. Mo mọ nǹkan tó ń ṣe níta o.
Ẹ máa gbà mí kẹ́ ẹ.
Mo mọ nǹkan tí mo máa ṣe.
Bíọ́lá, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ọmọ ìgbà tí wàá ya nǹkan kẹ. Ah, ok, ajá tó máa sọnù lọ́rọ̀ ẹ tí òun bá fèrè ọlọ́dẹ, èmi àti ẹnu lè.
Bá ní ká díjú kẹ́ni ibi ó kọjá. Àní tá a bá ní ká díjú kẹ́ni ibi ó kọjá.
Ọkọ mi, báwo ni nǹkan? Ṣé dáadáa ni? Kí ló ṣẹlẹ̀? Bánjọ sọ pé òun ti ń pè é pé o ò gbé call. Mo tún sọ pé rárá pé a ò ṣe ní gbé call ló bá mọ̀ jẹ́ gbogbo àwọn miss calls yẹn sí mi. Kí ló dé?
Mo busy ni o, not on this head. Ẹ mọ̀ iṣẹ́ máa ń pè.
Sori, ó lè busy. You have to call him. Ọ̀rọ̀ ọkọ là ń sọ yìí. Communication is very important. Do you know how communication helps relationship? Òun láti máa tẹra mọ́ ni. I understand that part that o fẹ́ ṣàkó díẹ̀. Yes, èmi náà ṣe, I know, it's fine. But at the same time, tó bá ń fò báyẹn káwa náà bá wọn fò gan-an o. Ṣé o mọ̀ wípé at the end of the day, orí wa ló máa dance because òun ṣọmọ kékeré mọ́. Ọjọ́ ń lọ, ọ̀gá ẹ̀tẹ̀. Tó bá ń fò báyẹn káwa náà máa fò gan-an.
Mo ti gbọ́, máa pè.
Ẹ máa sọ̀rọ̀. Communication yẹn wà very important. Hi honey, how darling, nǹkan kan, a máa ṣàkọ́ in between and at the end of the day, ṣùgbọ́n a padà já sí rere náà. Alright? Ó yá pé ó disturb.
Ó lè dọ̀la kó dá tọ̀nà ẹni yẹ. Ẹni àtànú lé ní ó lè dọ̀la kó já tọ̀nà ẹni. Tàbá ní ká díjú kẹ́ni burúkú ó kọjá. Àní tàbá ní ká díjú kẹ́ni ibi ó kọjá. Tẹ́lẹ̀ rẹ̀ bá lọ ńkọ́, kí la ó ṣe, kí la ó rò? Ẹni tátánù lé ní ó lè dọ̀la kójà tọ̀nà ẹni. Ẹni tátánù lé ní ó lè dọ̀la kójà tọ̀nà ẹni. Tá a bá díjú ó yẹ ká mọ ríran o. Tá a bá ń sọkún náà ni ó yẹ ká mọ ríran. Torí bòní tírí ọ̀la orí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ọ̀rọ̀ rú. Bòní tírí ọ̀la orí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ọ̀rọ̀ rú. Kò sẹ́ni mọ́ bọ́lá yóò ti rí. Mo ṣohun tó dùn ẹ́ lónìí, mo lè ṣohun tí ó dùn mọ́ ẹ nínú bó dọ̀la. Ohun gbogbo gbọ̀ngbọ́n ènìyàn, ẹ jẹ́ ká fòye sí iye ká. Ohun gbogbo gbọ̀ngbọ́n.
Kí ló tó gbé kọ́ mi?
Mi ò rí, ṣó pè mí ni?
Mo pè ẹ́ bí ọmọ fúnjọ́ méjì, ọjọ́ jẹ́ ọjọ́ 2. Ó pè.
Fóònù wà ní báàgì.
Fẹ́ yé mi mọ́. Please don't break me.
Don't break me too. Be a man.
Báyé yóò mọ̀ pé bíbí láyé. Ẹ̀dá tó yẹ ayé báyé yóò mọ̀ páyé yìí ò lọ bí ọ̀pá ìbọn. Zalaka máa.
Tìrẹ ní kejì mi, ẹni bí ọkàn mi, mo fẹ́ rajò ìfẹ́, jẹ́ fà ẹ́ lọ́wọ́ dání, kọ́kọ́ ìfẹ́ gbé wa lọ. Girl, I cannot live without you, olólùfẹ́ mi. Hey, yeah. Mi ò ní fìgbà kan bọ̀ kan nínú, mi ò ní fi ẹ́ sílẹ̀ mọ́ ìfẹ́ mi, mi ò ní gbàgbé ẹ bòkòrò kún bọ̀rọ̀ sá o, èkùrọ́ ṣàní alábàákú ẹ̀wà. Mi ò ní fìgbà kan bọ̀ kan nínú, mi ò ní fi ẹ́ sílẹ̀ mọ́ ìfẹ́ mi, mi ò ní gbàgbé ẹ bòkòrò kún bọ̀rọ̀ sá o, èkùrọ́ ṣàní alábàákú ẹ̀wà. Mo ti rìn jìnnà o, mo ti ra bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Olólùfẹ́ mi máa kẹ́ ẹ, máa tún gẹ̀ ẹ́. Nígbà òjò nígbà ẹ̀rọ, ọkọ̀ ìfẹ́ wa ò ní dànù. Ìpìlẹ̀ ìfẹ́ wa lórí òdodo ló wà. You are my life, you are my wife. In no situation, girl, I cannot deny. Mi ò ní fìgbà kan bọ̀ kan nínú, mi ò ní fi ẹ́ sílẹ̀ mọ́ ìfẹ́ mi, mi ò ní gbàgbé bọ̀rọ̀ sá o, èkùrọ́ ṣàní
Láíláí o, láíláí o, ìwọ lẹ́ni kejì mi.
Mi ò ní fìgbà kan bọ̀
Fìgbà kan bọ̀ kan nínú
mi ò ní fi ẹ́ sílẹ̀ mọ́ ìfẹ́ mi, mi ò ní gbàgbé bọ̀rọ̀ sá o, èkùrọ́ ṣàní
Láíláí o, láíláí o, ìwọ lẹ́ni kejì mi. I'm sure you will linger, linger on down deep my soul. I hear your whispers in my dreams, oh yes, I know. Across the ocean and even across the sea, you will always be the one I love. I'm sure you will linger, linger on down deep my soul. I hear your whispers in my dreams, oh yes, I know. Across the ocean and even across the sea, you will always.
Torí bòní tí rí ọ̀la orí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ọ̀rọ̀ rún. Bòní tí rí ọ̀la orí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ọ̀rọ̀ rún. Kò sẹ́ni mọ́ bọ́lá yóò ti rí. Mo ṣohun tó dùn ẹ́ lónìí, mo lè ṣohun tí ó dùn mọ́ ẹ nínú bó dọ̀la. Ohun gbogbo gbọ̀ngbọ́n ènìyàn, ẹ jẹ́ ká fòye sí iye ká. Ohun gbogbo gbọ̀ngbọ́n ndèlè ènìyàn, ẹ jẹ́ ká fòye sí.
Mo ti ṣe irú ọbẹ̀ tẹ́ máa ń like o. So irú òkèlè wo lẹ fẹ́ kí n bá yín rò sí báyìí?
Kí ni? Mi ò jẹ́ ń jọ. Ṣé mo sọ fún ẹ pé èmi ń pa mí ọ̀dà? Bàbá ẹ̀ ló dúró lé lórí.
Mo ń wọlé lọ sùn.
Ó wọlé lọ sùn lọ́kọ̀ bẹ̀. Kò sí wàhálà.
Ẹni àtànú lé ní ó lè dọ̀la kó dá tọ̀nà ẹni yẹ. Ẹni àtànú lé ní ó lè dọ̀la kó dá tọ̀nà ẹni.
Ẹ káàárọ̀ o.
Wá tí bàá kàárọ̀ kọ, tí bàá kàárọ̀ kọ, jọ ṣé ibi tó yẹ Kẹ́mi sùn lèmi sùn?
Jọ, ṣebí inú ilé ẹ̀ ló wà? Ibi tó bá dẹ̀ wọ́n ló lè sùn sí nínú ilé ẹ̀.
Ok, ó tó ẹ̀mélòó ló jí tọ̀ lóru?
Ẹ̀mẹ́ta.
Ẹ̀mẹ́ta ló lọ tọ̀. Wọ́n á sọ pé bó ṣe ń lọ tọ̀ yẹn tó ń jáde níbi tó ń bọ̀ bí tọ̀ jọ ó rí mi bí.
Ìwọ ọmọkùnrin, kí ni ìṣòro ẹ̀? Ó tún ti fẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí.
Ẹ̀ẹ́ máa rí. Máa lọ́gọ̀ sí ayé agbọ́ ooo. Wo bí gbogbo ayé ló máa gbọ́ ní tèmi àtẹ́jọ́sìn tí ilé fi jó. Máa lọ́gọ̀ sí ayé agbọ́ ooo. Gbogbo ayé ni màá wí fún. Adé pé.
Pa mí sílẹ̀, má pa mí síta. Ó dáa, kí ló fẹ́ kí n ṣe fún ẹ gangan?
Now you are talking.
Nǹkan kí nǹkan tó bá fẹ́ kí n ṣe fún ẹ, mo ready àti ṣe, kí ló fẹ́?
On condition. On condition o. Alákọ̀ọ́kọ́, oúnjẹ tí ó yẹ kó fi bẹ̀ mí lálẹ́ àná tó o fi bẹ̀ mí pé kí n jẹ, o máa fi bẹ̀ mí báyìí. O máa fi bẹ̀ mí nígbà tó bá wá fi bẹ̀ mí, máa ṣẹ̀ṣẹ̀ wàá rò nínú mi pé ṣé kí n gbà àbí kí n má gbà. Ẹ̀yìn ìgbà tí n bá gbà ni mo ṣẹ̀ṣẹ̀ máa jẹ́.
Wàá tẹ̀ gbá ni.
Olú àfọ̀ṣẹ́ ni. Tó lu àfọ̀ṣẹ́ ni. Mi ti sọ pé máa gbà kó sì bẹ̀ mí ni mo ṣe wí.
Má bínú.
Nígbà tó bá wá bẹ̀ mí tán, tí n bá wá jẹ tán, màá wá kọjá sórí bẹ́ẹ̀dì. Oorun tí ó yẹ kí n sùn lórí bẹ́ẹ̀dì mọ̀jú tí mi sùn yẹn, màá wá sùn.
Ilé ni ilé ẹ̀.
Ìkejì ibẹ̀ ni pé oorun tí wọ́n sùn lórí bẹ́ẹ̀dì mọ̀jú yẹn, tẹ́mi fi sùn bí. Bẹ́ẹ̀ mi bá ṣe ń sùn lórí bẹ́ẹ̀dì ń báyìí, ìwọ náà wá sùn bí ni o.
Ṣé mi ò ní lọ bí iṣẹ́ ni?
Mi mọ̀ bóyá bí iṣẹ́ wà, mi mọ̀ bóyá bí iṣẹ́ ò sí. Tó bá dẹ̀ ti kọ̀ tó gbọ́ sí mi lẹ́nu, kí ni rárá pé mọ́mí ẹni straight. Kí n mú kàtàlá yẹ kí n tú.
Má pè wọ́n.
Kí n ju bọ́ọ̀bù.
Má pè wọ́n.
Kí n dalé ọba wó.
Jẹ́ lọ bẹ́ẹ̀ gbóúnjẹ wá. Jẹ́ lọ bẹ́ẹ̀ gbé wá.
Oúnjẹ là kọ́. O máa kúnlẹ̀ gbóúnjẹ yẹn fún mi ni.
Mo ní nǹkan kí nǹkan tó bá fẹ́ kí n ṣe fún ẹ máa ṣe, máa kúnlẹ̀ gbé.
O máa kúnlẹ̀ gbòmí wá náà ni o. O máa kúnlẹ̀ gbòmí wá ni o. Mo lè máa jẹun lọ́wọ́ kí n sọ wípé o máa kúnlẹ̀ tí máa fi jẹun tán ni o. Pé jẹ́ nìyẹn. Láyé mi.
Ayé ń sáré, ta ló lè báyé? Ayé ò lọ bí ọgbà yìí.
Throughout the last week, ẹ gbà àgọ́, ẹ dẹ̀ return calls wa. This not like you. Ẹ ṣe bẹ́ẹ̀. Wọ́n tó tójú sí wa, òun tẹ̀ wá sọ pé lè ní weekend o, káwá wò yín lẹ̀. Torí Ọlọ́run, nǹkan tẹ̀ ń ṣe yìí, tó ẹ̀ bá wà là ń ṣe ń kọ́. Ó yẹ fẹ́ gbá síwájú kẹ́nà wá ni. Please, ẹ láti wá nǹkan ṣe sí ẹjọ́ torí Ọlọ́run. Inú mi dùn mo ṣe ń wò yìí, mo mọ̀ pé inú òun ò dùn. Please, ẹjọ́.
Ẹ tí ẹ mọ nǹkan tí èmi fẹ́ bá yín sọ. Kò sí situation tí ẹ̀dá ti lè bá rẹ̀ láyé yìí. No matter how bad it is, you should always remember that life is short. And anytime, ní anybody lè sign out.
My mama told me, say, what goes around come back around. Ayé ń sáré lọ, ayé ń sáré, ta ló lè báyé? Ayé ò lọ bí ọgbà ìlú, ìgbà ò lọ bí
Kí ló ń sọ, ta ni Kẹ́ni?
Let me tell you, if it is because of
Káyé ń yẹ ní ká ṣọ́ra gírígírí.
Ọmọ ìgboro na street boy, me I be street boy. A máa ń pàdé ra wa ní street boy. Olè lásán ni o, just wan collect your money, na im be the thing. Ní sọ tèmi sí o.
Kẹ́ni tó ń parí. Tí bá wá fẹ́ Kẹ́ni yẹn wọ́n ní tiẹ̀ nù.
Yes. Kenny tó jẹ́ pé olè lásán ni. Kenny na street boy, me too na street boy. Mo máa ń pàdé Kenny 24/7 ní street. Ah no, kò.
Èmi máa ń gun ẹṣin lọ káyọ̀ ìyá èèyàn mọ́lé ni. Kenny no be carry ordinary bike come dey. Ah no na, come dey belle my own sister for my own house. Kò lè work now.
Why are you crying more than you believe? Ṣé bẹ́ẹ̀ mi ni mo fẹ́ Kenny? Okay, let me just tell you the truth. Sori Kenny yẹn, mo ń fẹ́.
Ah, kò lè work. I swear kò lè work. Mo ní kò lè work. I mean, I dey tell see, if you date Kenny, Kenny just wan chop you and he go dump you. Hey, sister mi, let me tell you something. Wọ́n ní tí ara ilé ẹni tó bá ń jẹ ẹ̀fọ́ tó ní kòkòrò, kùrùkùrù ẹ̀ ò ní jẹ́ ká gbádùn. When the time come now, tó bá dump ẹ̀ sí, you will start crying. Àwọn ọlọ́mọ máa forí kọ́nu lé. See, I just like you like this, the way you are happy. I don't want to see the other side of you, for crying out loud, please.
Ṣé bẹ́ẹ̀ mi ni mo fẹ́ cry? Allow me to cry. Ìwọ ní tiẹ̀, what's the problem?
I swear you. Ah, Banjo wan call. You want to leave Banjo because of Kenny? It won't work, I swear. Kì í ṣe eré. Ẹ dáa, street ni mi. I know the OT. The OT dey work for my blood. Ó dáa.
Ṣé bára mi ni? Ẹ jẹ́ kó jẹ mí. Ṣé kí n wá jẹ ẹ tán? Ṣé orí Kenny yẹn gangan gangan? Ah! Ilé ayé mi ni. Lọ́kàn ti balẹ̀.
Eh? Kenny? Na lie. Kò lè work.
Àǹtí mi, ṣé pé ẹ̀fẹ̀ fẹ́ kú Banji mọ́?
Ohun tí wọ́n.
Abeg go. Ó ṣì lọ.
Wọ́n ń torí àjàjà. Oríta ló ń jà lẹ́yìn ìkùlé o.
Pètèlè pètèlè arúgbó jẹ gbèsè ta ló sọ.
Wà oúnjẹ tí mo ní kí wọ́n bá mi ṣe nǹkan wá fà.
Àní tá a bá ní ká díjú.
Ṣé ọ̀rọ̀ náà kọ́ lèmi bẹ́ẹ̀ sọ, o lè wá kọlu jù sóògùn? Jọ, ta ló ń jẹun tájá ń jùrù nù? Àbí kìí ṣe tara ẹ náà la sọ fún ẹni? Àtò ẹtì. Nígbà tẹ́kùn ẹ bá máa dé, mi ní bẹ́ẹ̀ sún bẹ́ẹ̀. Ẹ̀yọ́ máa kọ̀ dàbí ìgbà tó yẹ pé ẹ̀yọ́ kò yọ̀ dájú níyà ni. Jọ, kí ló sọ pé ó ṣẹlẹ̀? Torí tí o bá ṣe ohun tó rí nínú ìṣàsùn ò ní wá rẹ ọwọ́. Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Mummy, mi sọ pé mi ì ṣe wedding mọ́. Mo kàn ní mi ì fẹ́ Bánjọ ni. Kenny ni mo fẹ́ fẹ́.
Àṣàsí àbẹ́ẹ̀dì. Ta ló gúnyán fún ẹ tó ní tọ́ka òṣòro? Ah, wèrè wo ló ní kó máa lọ balùwẹ̀ òun gbómi bọ̀? Are you mad? Did you hear yourself speak? Mi ò rò pé ńgbà tó sọ̀rọ̀ ọpọlọ ẹ process ẹ̀ ó kàn jábọ́ lẹ́nu ẹni. You are still doing the wedding but not with the same person. So orúkọ ẹni tá a ti mú sí gbòòrò pẹ̀lú picture tí gbogbo ayé ti rí pẹ̀lú gbogbo àwọn ọ̀rẹ́ tá a ti sọ fún pé báyìí kàṣà báyìí kàṣà. So I will now call them one on one to explain, or call your father and tell your father that that wedding day o, ọkọ tóun mọ̀ yẹn kọ́ tọrọ fún àwọn sílẹ̀ Nàìjíríà sí. A wá jókòó, a máa retí Bánjọ, a wá rí Kẹ́hìndé. You must be mad.
Mummy, kò lè tó bẹ ṣe ń fà yìí. Ṣé bẹ́ẹ̀ mi ni mo fẹ́ bá Kenny gbé? I don't feel anything for this Banjo. Then Banjo, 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 Banjo. You do even ẹ mọ ẹni èmi ni mo mọ̀.
Such a wonderful soul.
I don't feel anything for him.
Such a wonderful sórí àgbàlagbà. Oyè làgbàlagbà ń wò ó. Wọ́n ní tọ́mọ kékeré bá ń gégi nígbó báyìí, àgbàlagbà ló máa mọ ibi tó máa wó sí. I am telling you from the bottom of my heart and as your mother, mi ò ní dá sọ̀rọ̀ Kẹ́hìndé tó bá ṣẹlẹ̀ o. That boy,
Mommy, you will love him.
I will never love him. Báwo ni mo ṣe máa love ẹ? Báwo ni mo ṣe máa ní kó fojú sílẹ̀ kó máa tẹ̀gbẹ́? Ṣé mi ò mọ Bánjọ ni? Ṣé mi ò mọ wá Bánjọ ni? Mo mọ tilétilé, mo mọ tọ̀nàtọ̀nà. Ah, Ìkòyí ẹ̀ṣọ́ máa dìílẹ̀ dógún fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni akíni lójoojúmọ́. Irú ọkọ téèyàn fẹ́ nìyẹn, téèyàn ní fọkànbalẹ̀, tí gbogbo ó ní sùúrù, ó máa tún fetí bẹ̀lẹ̀ jẹ́. Gbọ́n.
Mommy, that's the point. That's the point. That's sùúrù. He just too dull for my liking. Mi lè cope. Mi lè cope.
Oh, sùúrù yẹn dìdìrín ni.
Yes.
So Kẹ́hìndé ò dẹ̀, Kẹ́hìndé ò ṣe dìdìrín. Go ahead and suit yourself. Sórí tí wọ́n bá tó pa padà. Sórí gbogbo tó bá ṣe fẹ́ ni èmi gan fẹ́ kó lọ. Gbogbo bó bá ṣe fẹ́ làwọn máa bẹ́ẹ̀ fẹ́. I will talk to your father. I will talk to the family. We will arrange everything.
That's why you're my mom.
But my darling, go and note today o. Ìjọ tó bá padà sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́.
O máa rógun.
Mommy, trust me.
Èmi má worry, kò nídìí. Ìwọ náà, you will know the kind of mother that you are. Ìfọkànbalẹ̀ ló jẹ́ kí n rí
Ẹni tátánù lè ní,
ṣebí to you.
ó lè dọ̀la kójà tọ̀nà ẹni. Ẹni tátánù lè ní, ó lè dọ̀la kójà tọ̀nà ẹni. Tá a bá díjú, ó yẹ ká mọ̀ rí.
Mo ti bá sọ̀rọ̀, but kò fún mi ní any positive response. Kò dẹ̀ give any tangible reason tó fẹ́ fi ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn. Mo kàn ṣáà rí pé ó ti make up mind ẹ̀ ni. Ẹ wò, kò sí bí èèyàn ṣe lè ní nǹkan láyé yìí tí nǹkan yẹn bá wà valuable sí gan-an, tó wá ní òun fẹ́ let go nǹkan yẹn. Tí nǹkan yẹn bá fi sílẹ̀ nǹkan, bí èyí mo fẹ́ ṣe fi yín sílẹ̀ báyìí. Or ẹ̀yin méjèèjì ò tiẹ̀ wá ní mind láti fira yín sílẹ̀. Kíkú wá jẹ́ kẹ́ fira yín sílẹ̀. Kò sí nǹkan tẹ́ máa lè ṣe sí i. Màá fẹ́ kẹ́ ṣara gírí. Because at the end of the day, this lady doesn't even deserve you. Kò deserve yín because kò tiẹ̀ kí ẹ̀ bóyá èèyàn kan wà níbí kan tó fẹ́ ṣe rẹ̀ léṣe nítorí tòun. Màá fẹ́ kẹ́ wá love yín síbòmíì.
Ẹ̀kọ́ làwa kọ́ láyé fẹ́ni tó yẹ ayé báyé. Ẹ̀kọ́ làwa kọ́ láyé fẹ́ni tó yẹ ayé báyé. Ẹ̀dá tó yẹ ayé báyé yóò mọ̀ pé bíríbírí láyé. Ẹ̀dá tó yẹ ayé báyé yóò mọ̀ páyé yìí ò lọ bí ọ̀pá ìbọn.
If love is a crime, I just wanna be.
Ah, Mayor.
Hey, Mayor of Africa. Guys, no more yeah. Kí ló ṣẹlẹ̀? Kí ló bí ẹnu?
Nísòro, nísòro, mi ò wá sí ìbàrà bẹ́ẹ̀ ṣe ọ̀rọ̀ ìjókòó kan ni mo bá wá sí ìbàrà yìí. You see, I come warn you. Fine. You dey follow my sister dey play love, abi? My sister dey take your matter serious. And you just wan chop am make you clean mouth. Ọmọ má gbàgbé o. You be street, me I be street also. Street gbogbo àjọ wà. And you know wetin I fit do for street. Many many times I don see you with babe. Má fi sister mi cascos o. Má fi sister mi cascos o. Ah, hey, Kenny. My sister come carry your matter for head, for inside house. Like say you never see man before. And ìwọ ló now you be this. And it's every day. Kò sí ibi tó yẹ kó máa lọ báyìí, ọmọ máa tẹ̀lé lẹ́yìn ni. I come warn you, I think God beg you. If my sister call you, no pick her call. Shey you dey feel me? If he greet you sef, no answer her call. If he greet you for road, if you dey waka dey come like this, make you pass another lane. Make you matter, you dey hear wetin I dey tell you. I know say you be confirm Casanova o. Shey you dey feel me? Wojú mi dáadáa, ó mọ̀ mí, mo mọ̀ ẹ́ o, a máa ń pàdé rárá yẹn kú o. We dey meet for club o. I take God beg you.
Mayor.
You hear me?
Me, I believe. Come, come before you come up.
I no fit follow you fight. Actually, I like your style. I like the kind of approach you come give me. Na normal thing, you know. When my style still won't marry, me sef do this kind of thing I do. But I realize say, no be by mouth. Hmm? Na love my matter, she get. On a normal day, as you enter my house, come here no matter, suppose treat your fuck up, I no go fit.
Oga, Ìjàgbàgbà, your eye no shine, your shoe no shine. I dey tell you, this one I dey tell you now. I swear, any day, you think say me when I come here, you think say I no dey.
You be my brother.
I no be, if not follow me here anything, and like this, I don't dey vex so. If I dey vex, I dey know. Any day I see you with my sister for street, I go matter you o, I go do you o, I go kill you o, I don't want you o. Leave my sister alone o. Don't let my sister cry o.
Ẹni àtànú lé ní ó Lè dọ̀la kó dá tọ̀nà ẹni yẹ. Ẹni àtànú lé ní ó lè dọ̀la kó já tọ̀nà ẹni. Tàbá ní ká díjú kẹ́ni burúkú ó kọjá. Ọ̀pá ìbọn Zalaka máa.
Finally.
Yeah.
Mo wà nílé ìfẹ́.
Yeah.
Mo ń gbé nínú ìfẹ́.
Yeah, níbi tí wọ́n ti ń jẹ ìfẹ́, tí wọ́n ti ń mu ìfẹ́, tí wọ́n ti ń fi ìfẹ́ búra.
Níbo tí.
As a matter of fact, the only thing tó matter nínú ilé is Love, love.
Congratulations, sir.
Congratulations to you. Torí èmi kàn fẹ́ ká jọrẹ lásán ni. Mi ò fẹ́ marriage. But you wanted it. And I gave it to you, babe. So congratulations. Now you're married. If I had my way, if I can find a ring, you could keep it. But don't worry. Because of my baby. But mo rí pé ìgbéyàwó ló fẹ́. Yeah. And I gave it to you as a good friend. Nǹkan tó fẹ́ ni mo fún ẹ. Mo fẹ́ ìgbéyàwó. Mo dẹ̀ fún ẹ ní ìgbéyàwó. As far as I'm concerned, nǹkan ẹyọ kan tí mo ṣe ní bọ́ríǹgì fún ẹ pé kó mú dání, kó máa wo lóòrèkóòrè tó bá nídẹ̀, ni pé mi ò fẹ́ kí àwọn ará yìí fi ẹ́ ṣẹlẹ́yà àbí kan fi ẹ́ ṣe ẹ̀sín torí pé ọmọ mi wà nù ẹ̀. And I love children, I love kids. I'll do anything to protect my children. So, a big congratulations to you. Mo kí ẹ kú ayọ̀ ìgbéyàwó. Ṣé o rí bí mi ṣe wà yìí? I'm still single. So it's gonna be married, but not single. Come on.
What are you saying?
Kí ló jẹ́ lójú ẹ? Should we go let me go to marry? And you're married.
I love you.
I love my baby. Not you. But the baby tó wà nù ẹ. So, check out. Thank you. Right. Congratulations to you. Welcome on board.
Ẹni tátánù lè ní, ó lè dọ̀la kójà tọ̀nà ẹni. Ẹni tátánù lè ní, ó lè dọ̀la kójà tọ̀nà ẹni. Tá a bá díjú, ó yẹ ká mọ ríran. Tá a bá ń sọkún náà ni, ó yẹ ká mọ ríran. Torí òní tí rí ọ̀la orí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ọ̀rọ̀ rú.
Hey, hello, brother. I'm fine now.
Bòní tí rí ọ̀la orí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ọ̀rọ̀ rú.
I'm on dear, ìbálòpọ̀ ìyàwó. Àlàyé irọ́ make you hang up just like that. Make you hang up now.
Kò sẹ́ni mọ bọ́lá yóò ti rí.
Ló ṣe àwọn boys waka.
Mo ṣohun tó dùn ẹ́ lónìí, mo lè ṣohun tí ó dùn mọ́ ẹ nínú bó dọ̀la.
Ẹ ká mọ́ra ń tán. Mo ń ta club. Not like nothing do you.
Ohun gbogbo gbọ̀ngbọ́n ènìyàn, ẹ jẹ́ ká fòye sí iye ká.
Mo ṣe. Tó bá tún pè mí lọ́kọ̀ ìyàwó lẹ́ẹ̀kan sí tó bá tún fire you.
Ohun gbogbo gbọ̀ngbọ́n ndèlè ènìyàn, ẹ jẹ́ ká fòye sí.
What to do? Oh boy, gbàgbé o. I'll join you there. Just give me like 20 minutes. Yeah.
Mo ti kúrò lọ́rọ̀ ni màmá ẹ bẹ̀rẹ̀ sẹ́.
Ah,
No problem.
ibo ló ń lọ?
Ìgbọ́.
Oúnjẹ tí fẹ́ jiná.
Bí a tó bá jiná kó páàkì tí wọ́n dé máa jẹ. Wọ́n dé máa jẹ. I'm busy, I have to be somewhere.
Díẹ̀ náà ló kù.
Hello? Hello, what's the meaning of all this? Do you know, ṣé torí pé mo dẹ̀ fẹ́ sìn yìí, mi ní freedom nílé mi mọ́? No, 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 mo ń dúró sí, òun block me for what? Aṣọ ọ̀fẹ́ máa boss my hand ni. Please stop it.
No,
It's not working for me. Okay?
mi block ẹ.
Ẹ ṣe wà okay. Hello?
Oúnjẹ yẹn ti fẹ́ jiná, mo kàn ń try àti ṣàlàyé fún ẹ.
Now listen to me. Listen. Don't boss me around. Don't tell me what to eat, when to eat, and how to eat. Okay? Huh? Ìwọ ló fẹ́ marriage. Ó dẹ̀ tí o ti fẹ́ ní nǹkan tó fẹ́. Now listen and listen very good. Ilé mi níbí. Ibi tí n bá lọ kò kàn ẹ́. Aago tí n bá wọnú ilé mi wá, it's none of your goddamn business. Right? You wanted the marriage and you got it. So don't even try nonsense with me. Ah, but the first one, if I saw ID, you know, so I'm blocking this.
No.
Now step back. Step back! Guy, come on.
Yeah. If love is a crime, I just wanna be a victim. Eré ìfẹ́ ló ń wò mí ṣe ìrìn àjò ìfẹ́ ló wù mí. I can understand the rhythm of love. Baby, sing it louder. Baby, sing it.
What's the problem? Huh?
Ó bá ti jí mi.
Oh, you are so useless. Tí mo fi wọ ilé, tí mo fi kọjá lẹ́gbẹ̀ẹ́, tí mo fi débi, ó tají, ó lè sùn, ó tún wọ̀ sí. Now ká ní pé òrè ló wọlé sìn, bó ṣe máa wọlé tó máa empty lẹ́yìn ẹ̀. You are so useless.
Ó bá ti jí mi.
Kí n jí ẹ.
Ah, mo ti pè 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 ò gbé kọ́. Kò máa gbé sùn sílẹ̀ ni.
Òun ò ṣètò wáyé wá sínú nìyẹn. You are just good for nothing. Tó bá rẹ̀ tó bá useless jọlọ ní gbogbo Áfíríkà. Tó bá useless jọlọ ní Áfíríkà, ó yẹ kó pèlè jọ.
Kenny.
Don't kill me.
Ó bá ti pè mí.
Ṣùgbọ́n oúnjẹ mi ńkọ́? Oúnjẹ mi ńkọ́?
Ó táìmù tàárọ̀ mo ti dànù, mo dẹ̀ ti pè dájú kí n lè mọ nǹkan tó fẹ́ jẹ́ kí n lè bẹ́ẹ̀ prepare mi. Ìyẹn ti bàjẹ́.
Ó dá oúnjẹ tèmi.
Ó ti bàjẹ́.
Oúnjẹ tí mo ṣiṣẹ́, tí mo làágùn ẹ̀, tí mo fi owó mi rà.
Kenny.
One useless woman tí mo gbé sínú ilé, ó dẹ̀ sí oúnjẹ yẹn, ó dẹ̀ waste ẹ̀.
Ah.
Lágbára lọ́wọ́ náà, oúnjẹ tó tọ́ sí ẹ, oúnjẹ tó tọ́ sí ẹ, ajá máa jẹ.
Ah.
Ìwọ gbé oúnjẹ tó tọ́ sí ẹ, ó gbé fún ajá jẹ.
Kí ni èpè ti pọ̀ jù? Èpè ti pọ̀, èpè ti pọ̀ jù. Máa dáná mi fún ọkẹ́. Kí ló fẹ́? Kí ló fẹ́?
God will punish you for saying that.
Take it easy, Kenny kò délé náà. Ha!
You see,
Kenny.
o waste oúnjẹ.
Ó pè tó bá gbọ́ gbé kọ́ máa ṣe nǹkan míì fún ẹ. Ok, wo fóònù ẹ.
Well, listen, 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 listen.
Wo fóònù ẹ.
Are you now trying to say that? O ò tún dáná oúnjẹ fún mi lálẹ́ tí màá jẹ?
Kenny, rò pé òwà mọ́ nígbà tó gbé kọ́.
Fantastic. O ti rò kúrò mi.
No! No, báwo ṣe rúkúrú ọkọ mi? No!
Ẹni tó bá rò kúrò mi o, ó máa nìṣó lọ́rùn.
Mi ní rúkúrú ẹ.
Fún pé òun ò kúrò pé kí n lọ kí n má wọlé yẹn, ò ní dé tó bá jáde.
Kí ni mi ní rúkúrú ẹ?
I said it. You're so useless. Oh, so o ti mú èrò kérò èrò burúkú orí ẹ̀ yẹn, o ti mú ọ̀gá ara ẹ̀.
No! Ó misunderstand mi ní kò ṣé mo tó yẹ kó gbé kọ́ ma.
Ayé ò lọ bí ọ̀pá ìbọn, ìgbà ò lọ bí òréré.
Ayé ń yẹ ní ká ṣọ́ra gírígírí ó ṣayé. Ojú inú mi, ojú inú mi, ojú inú bá ń fọ́ bàìbàì ní títa yóò máa wò. Kó rí inú mi kó má bàa tòde mi jẹ́. Yeah, my mama tell me say what goes around come back around.
So, o mọ̀ pé mo tó ń ṣe.
Mo ṣe ní.
How long ló fi máa jẹ́ kí n máa continue láti feel báyìí? Èyí mo fẹ́ yìí ní all the time. Wàá máa wo pictures ẹ̀. Tó bá wo pictures ẹ̀, wàá máa go through chats ẹ̀.
Ṣé mi fẹ́ kó rò bó ṣe fẹ́ rò yẹn? Òótọ́ ni pé mo máa ń go through previous chat mi àti ẹ̀, àbí kí n máa wo pictures àbí nǹkan kan bẹ́ẹ̀. Mo mọ̀ torí pé mi ò kàn ríro ni. Ó ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi. Kí ni mo ṣe fún un? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Òun mo ṣe máa ń láwọn èrò yẹn ńgbà mi tí máa ṣe ń ṣe nǹkan tí máa ń ṣe yẹn.
The point is still the same. The fact remains, o ò tí let go attachment tó wà láàárín ẹ̀yin méjèèjì. It's over 7 months. Ó dẹ̀ ṣì ní àwọn chats ní papọ̀ lórí phone. Ó sì ní àwọn pictures ẹ̀ lórí phone. Obìnrin ni mí náà. Jẹ́ kí mi náà fi lọ.
Títí máa bínú. Má bínú. Mo ṣe rí nǹkan tó mọ̀ ni pé ní ìdákẹ́jẹ́jẹ́ mi, máa kàn máa ń dúpẹ́ pé mo pàdé ẹ̀ wá sínú ayé mi. Òótọ́ ni pé èyí mo fẹ́ ní obìnrin tí mo kọ́kọ́ nífẹ̀ẹ́ sí ilé ayé mi. Nítorí ẹ̀ ni àwọn nǹkan tí mò ń ṣe yẹn mo ṣe ń ṣe é. Àmọ́ mi ní fẹ́ kó fi bínú jọ, má fi bínú sí mi, má fi bínú sí mi.
There you go. Òun lobìnrin tó kọ́kọ́ nífẹ̀ẹ́ sí jù náà. Why? Ṣé ìyẹn wà needed nínú conversation yìí? Like every little thing nínú ilé, you just wọ́n máa sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹni àtànú lé ní ó lè dọ̀la kó dàtọ̀nà ẹni yẹ. Ẹni àtànú lé ní ó lè.
Yes, sir. Ẹ àwọn fáìlì yẹn ni mo bá yín wọ̀n sí, sir. Okay. Torí mi ò sí ní ọ́fíìsì this time around. Yeah, mo wà leave. Tó bá di ọ̀la, màá pe ọ́fíìsì so that any other information tẹ́ bá need, màá lè get ẹ̀ fún yín. Ah, yes sir, yes sir. Àwọn family ńkọ́, sir? Ẹ bẹ́ẹ̀ni. Yes sir, yes sir. All right, sir. Àwọn madam ńkọ́, sir? Yes sir, àlàáfíà làwa náà wà. Yes sir, yes sir. All right sir, thank you sir. Yes sir, yes sir. And you too, sir. Yes sir. Yes sir, you too. All right sir. Okay, all right. Come on. Yes sir. You too. All right sir. All right sir. All right sir. Okay sir. Bye sir.
Ṣùgbọ́n pé wọ́n ṣe gbọ́nlé ọkọ ló gbọ́nlé àlè. Wọ́n dẹ̀ ṣe gbọ́nlé àlè lọ́wọ́ gbọ́nlé ọkọ. Yes. You're so stupid. Ó dẹ̀ gbọ́ tó.
Kenny.
Street orientation tó ní kò kún wọn, kò kún ọwọ́, kò kún lọ́tọ̀ tèmi. Bá ẹ̀ ni mo jẹ́.
Kenny.
Now listen. Tó bá ti fẹ́ ṣóṣì tó ń ṣe lọ́fíìsì, ajá àgbòrò tó jẹ́ for real.
Kenny.
Tí that nature tó wà nínú ẹ̀ tó jẹ́ kó máa wà bí ajá, bí aṣáwó, bí slut káàkiri tó bá ń gbé ẹnu tó ń gbé ẹnu tó ń já ẹnu fún jẹ, ó lè ṣe òṣì ọmọ wọn wà títí tàbí kó gbé yẹn, kó gbé òṣì yẹn, kó gbé dájú gate, kó drop ẹ síbẹ̀.
Ó tẹ̀ gbé wọnú compound kó drop ẹ̀, ó máa better. Ọ̀ kó wá tí wàá gbé wọnú sitting room kó fi mọ́wọ́n bá ń bẹ̀, ó máa better. Wàá gbé òṣì yẹn, ó gbé wọlé sínú bedroom, matrimonial bedroom èmi àti ẹ̀.
Kenny,
Ó tún wá gbé jókòó sórí matrimonial bed. Wọ́n bá ọkùnrin sọ̀rọ̀.
this is not true. Ó misunderstand nǹkan tó ṣẹlẹ̀.
Ìyẹn ní I love you.
No!
Mm.
Kenny, don't say that.
See I can't wait to see you.
That's not true.
Yes, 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 sir. Yes, sir. Yes, sir.
That's not what happened. Kenny, that's not what happened.
Come on. Just come on.
Come up. Let me explain to you.
And sit down. Kúnlẹ̀ yẹn. Ìkúnlẹ̀ tó ń kún yẹn. Ó ń bí mi.
Okay.
Ṣé kúnlẹ̀ kiri bí wèrè yẹn? Ó ń bí mi nù.
Let me explain to you. Kenny, you see, àti ìgbà tí èmi àti ẹ ti fẹ́ra, mo fi Ọlọ́run búra, ọkùnrin mi bá gun àyà mi. Kenny, I love you. I can't do that.
No, as you look me, I resemble bone of your face.
Kenny, I can't.
That kúnlẹ̀ bá gbìyànjú mi, tó máa gbẹ̀yìn wọlé ńkọ́. I don't know.
Why would you do a thing like that?
And listen to me and listen real good. I can never trust a woman like you. You want to let do fair. They date for good 3 years. Tó pàdé mi láàrin 3 weeks. O dey cancel wedding preparation. O bẹ́ mọ́ mi. And tell me, kí ló kù tó lè ṣe? Plans wo ni wọ́n tó ní fún life? No, ó ti bẹ̀rẹ̀ already. Because o ti ń bọ́kàn mi sọ̀rọ̀. I love you. Oh, same here. I love you. You have no life to swear with
Yes, I love you so. I swear.
Life will stop.
I love you. That's why I left you.
Oh,
I love you, Kenny. You mean the world to me.
tó bá fi ọwọ́ ẹ̀ yẹn kàn mí, I will kill with you filthy rag. I swear, Allah. Tó bá fọwọ́ kàn mí lẹ́ẹ̀kan sí, màá lù ẹ̀bí ẹni pa.
It's just a misunderstanding. You can just.
Ọmọ aláyà o.
I love you so much.
Ó fi ọkùnrin tó ti ń fẹ́lẹ̀ for years, ó ta mọ́ mi. Now listen, ó tún ti fẹ́ fi èmi lẹ̀ kó ta mọ́ mi náà.
No, Kenny, I can never. I swear to God, I can't leave you. Kenny, you mean the world to me.
Kò lè yẹ ẹ́.
You mean so much to me. I can't.
O ò ní délé pé tó bá faṣọ máa kó gbàdú fún mi.
Ẹ̀kọ́ làwọn kọ́ láyé.
Aṣáwó onírànú monkey. Yes, sir.
Fẹ́ni tó yẹ ayé báyé.
I love you. Same here. I can't wait to see you and you too.
Office party.
Ẹ̀kọ́ làwọn kọ́ láyé. Fẹ́ni tó yẹ ayé báyé. Ẹ̀dá tó yẹ ayé báyé yóò mọ̀ pé bíbí láyé. Ẹ̀dá tó yẹ ayé báyé.
Gbogbo orubi tí ń bẹ lọ́nà kó kú o. Torí ìdènà kídènà kan kì í di eruku ẹsẹ̀, ó yẹ ẹ mọ́ bìlà.
Ó tí ìjòkìní tán, mo ti ní kó ọmọ mi wá.
Gently ni máa mú nǹkan sìn. Intestine mi ti rí o ti light.
N tó ti wọnú intestine yẹn, orí èrè, èèfún àgbàdo, ẹgbẹ́ ẹsẹ̀ rẹ̀, pátákó eré.
Some weapons are here.
Ṣe rí ẹ̀jẹ̀ ara yín, ẹni tí ẹnìkan nínú yín tí ara rẹ̀ jáde ló máa gbààwẹ̀ fún ọjọ́ 3, a ó sì gba àdúrà tó.
Alẹ́ ní 150,000. Àwẹ̀ mẹ́ta lọ pé mi lè gba àwẹ̀ kan less than 50,000.
Bami, I am your son.
I am your father, mo mọ mi ò deny ẹ.
Ewúrẹ́ tá a bá wá sọ fún tọkọ tí ọ̀pọ̀ ní ewúrẹ́ ẹlẹ́gbára, àgbòmọ̀mọ̀ tá a sọ fún tí ọ̀gbà ọ̀dàgbòmọ̀lẹ̀ lọ́tẹ̀ wọn nú dáadáa. Bí wọ́n bá kọ̀ tí wọn ò bá fi tí wọ́n mú kò nú lé ńlẹ̀ lọ kó lọ bùnmí, gbogbo nìyẹn tí tẹ̀lé wọn kí ní ọ̀pá wọn o.
Tó bá yẹ pé mi Àjọkẹ́ lọkùnrin kọ̀ọ̀kan ṣerú ẹ̀ fún, ó ti di adìyẹ tó dánilóògùn nù ni.
Màá dẹ̀ fọ́ lẹ́yìn pátápátá ni.
Awo tó sọ fún yín pé kẹ́ ẹ lọ rèé kó kúrò nínú ilé ibi tẹ́ ń gbé wọn, bẹ́ẹ̀ sì gbọ́dọ̀ mú nǹkan kan kúrò ńbẹ̀. Òótọ́ ló sọ.
Olóore sáyà olóore o.
Why you take ṣe bá tí mímọ́ ò ní ṣe bẹ́ẹ̀? Ah, Jésù, Jésù, Jesus Christ.
40 million, 40 million. Bámidélé, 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 40 million.
Wọn ò dá nǹkan kan mọ̀.
Tẹ́ bá ń gbàdúrà o pé kọ́lọ́run kó pèsè ọkọ, ẹ máa fi àdúrà yẹn sí by the side pé Ọlọ́run, ọkọ tó fẹ́ pèsè fún mi o, jọba mi ti lù ìyá ẹ̀ pa ó ti rí pé mo ní tiẹ̀.
Ìyá ẹ ya wèrè gan.
Màá wá fọwọ́ ara mi màá kọ́kọ́ fi pa ẹ́.
Tó bá jẹ́ ọmọ yìí níṣẹ́ ilé ìgbàrú ẹ̀ ṣábíàmú ní í ṣá.
Àgbà kí ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀.
Àwọn àpòwé mọ́ yá ẹ̀.
Bá mi ló pòwe mọ́. Àbí ká sọ pé ayé ẹ bàjẹ́ ni lójijì.
À ń sọ̀rọ̀ nípa ex tíyàwó ẹ ti fẹ́ rí, olóòpá mi tẹ̀ pé kó máa lọ ṣiṣẹ́ ń bẹ̀.
Tó bá jẹ́ wọ̀ ní, ṣé wọ́n lè gbàgbọ́ ẹ̀?
I still love you.
Take a look at it again. I am happily married. Bàbá ń sọ fún yín pé kẹ́ máa dájú, kẹ́ kálá, kẹ́ má rẹ́rìn rárá, ó máa dàbẹ́ ní pé èèyàn sọ̀sọ̀.
Máa fi kú òbí bẹ́ẹ̀ ó tó fi máa kú òbí, ó gbọ́dọ̀ sọ á.
Bẹ́ẹ̀ni, àgbọ́yé.
Mami yẹ kọ́, are you stupid?
Fún etí ẹ̀ lẹ́ẹ̀kan tí kò mọ̀ pé bẹ́ẹ̀ ni orí ẹ̀ pé.
Sọ́kà àtàkì mọ́ mi, sọ́kà àtàkì tó bá tún sọ̀rọ̀ ẹ̀kọ́ bẹ̀, máa díẹ̀ nígbàjú. Are you stupid? Are you crazy?
One day, one day, ìyá yẹn máa tẹ́, ọ máa tẹ́ nílé, wọn á tún tẹ́ níta.
Yé! Etí mi! Kí lọ́mọ iṣẹ́ fún yín tó lè tó yìí?
Ṣé tó lè gbá létí?
Ṣé bó wà bí? Ṣé bó wà mí kiri? Ṣé bó wà mí kiri? Ṣojú mi lọ́kọ́ lè ṣe sẹ́ni? Ẹ̀fọ́ mọ̀ létí ní ẹ̀jẹ̀ tí yọ ní ẹ̀jẹ̀ ló tẹ́lẹ̀ tẹ́.
Mami, why? Why, mami? Why did you slap her?
Ọmọbìnrin yìí kì í ṣe nìyí.
Wọ́n ti bójú mi jẹ́rìí, ó tó fún mi gbà tí etí mi kàn ṣe owó yeyeyeye, owó yeyeyeye.
Mi ò kí ń ṣe ẹrú wọn, staff tún ni mí.
Glorified ẹrú lọmọ ọ̀dọ́.
Tààzù tẹ̀, gbogbo tí ó tẹ̀.
Tó yẹ ayé báyìí, tó yẹ ayé báyìí. Ẹ̀kọ́ làwa kọ́ láyé. Fẹ́ni tó yẹ ayé báyìí. Ẹ̀dá tó yẹ ayé báyé yóò mọ̀ pé bíbí láyé. Ẹ̀dá tó yẹ ayé báyé yóò mọ̀ páyé yìí ò lọ bí ọ̀pá ìbọn. Zalaka